All we here to celebrate a wonderful person. Olúwa Ṣàánú Adé. Ọlásùnbọ̀, it's your birthday. We love you. We celebrate you. God bless you. Abba. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Tó lówó ṣeré, ẹni bá ṣèyàn tó lówó ṣèyàn, túbọ̀ ṣeré ṣeré, túbọ̀ ṣèyàn ṣèyàn.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Olúwa ṣàánú Adé Ọlásùnbọ̀ lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ayakẹ́ni. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Happy birthday to you. Olúwa ṣàánú Adé Ọlásùnbọ̀. Àyàkẹ́ni Ọlárìnòyè. Màmá ìní Olúwa Abba. We love you. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Tó lówó ṣeré, ẹni bá ṣèyàn tó lówó ṣèyàn, túbọ̀ ṣeré ṣeré, túbọ̀ ṣèyàn.
Títí láéláé lọ́pẹ́ lọ́dọ̀ bàbá. Pé oṣù ń jí etí lọ́jọ́ òní o. Wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aya kẹ́ni mi ṣàmàdá kọjọkọjọ. Títí láé títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Súpọ̀ títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Màmá ìdí Olúwa títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Màmá fòyìn f'Olúwa lọ́pẹ́ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Súpọ̀ ló ń ṣọjọ́ ìbí o. Ayakẹ́ni tí mo rí. Màmá inú Olúwa yé mo bá ròde. Fìyìn Olúwa lọ́mọ kejì. Èèyàn dọ́lápọ̀ o. Èèyàn ti dọ́lápọ̀. Èèyàn ti Ọládàpọ̀. Black Daddy ní Canada. Jọ̀wọ́ ṣá máa dóhùn lẹ́nu mi. Àsùngbàgbé mi kàn ẹ́. Bá mi ṣètọ́jú Wándé ẹlẹ́ja. Ìyẹn ní Òṣogbo. Olú fún mi láyọ̀ ńkọ́. Ṣó pẹ́ lálàáfíà ara o. Ọlásùnbọ̀ ló ń ṣọjọ́ ìbí o. Àsùngbàgbé mi kàn títí láyé. Ábà títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Ábà
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Títí láéláé títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n ló wá wí pé ẹ wá wóró bàbá ṣe o. Olúwa ṣàánú Adé Ọlásùnbọ̀ ló ṣọjọ́ ìbí lọ́wọ́lọ́wọ́. Olórí Títíládé lónìí kì ẹ́ dáadáa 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 dáadáa. Ó ní o ṣe kú gbogbo ìgbà, ó tó gbogbo àkókò pátápátá. Olórí Títíládé Àbẹ̀bẹ̀ aláṣẹ Àyọ̀ká Adé African Delicacies. Yéè ó ṣeun ayọ̀ fún ẹ ó kà máma. Jésù bá ẹ là, ó tún fún ẹ láyọ̀ o. Mo wá dúpẹ́ o ṣé o bàbá. Ẹ wá wò ó, ẹ wá wò ó bàbá ṣe o. Lórí sùpọ̀, ó ṣeun ayọ̀ fún ẹ ó pọ̀ lélẹ́lẹ́. Jésù bá mi là, ó tún wù sílẹ̀. Mo wá dúpẹ́ sùpọ̀, mo mọ́ pẹ́ wá mo mú ìwá o. Bóyá pọ̀pẹ́ lórí sùpọ̀ pọ̀pẹ́ sà. You say pọ̀pẹ́ lórí sùpọ̀ ó mọ́ pẹ́ wá ohun ìwà àyà kẹ́rì. Ṣùgbọ́n ló ní Ọlọ́run tó tóbi.
One time, one time, one time, one time, one time.
Happy birthday to you. Super, we love you so much. Olórí Títíládé ló ní kí ẹ. Ìyá ọba aláṣẹ Àyọ̀ká Adé Delicacies ló ní kí ẹ dáadáa o. Ní gbogbo Dallas, Dallas, Texas, Amẹ́ríkà. Títí tóbi dé Canada ó ní kí ẹ kí ẹ. Yé Ọlọ́run bá.
Bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ìyá fìyìn fọlúwa ayé ò bá bọ́ èèyàn tí Ọládàpọ̀ ìyẹn ńlá tàbí ní Canada. Epa yóṣà yóṣà mo ti tì í ṣe. Happy birthday. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Ṣùgbọ́n mo bá dúpẹ́ yé mo dúpẹ́ pé orí àdúgbò o. Ṣùgbọ́n mo bàbá ẹ dúpẹ́ pé orí àdúgbò o. Nítorí kì í ṣe gbogbo ènìyàn lórí àdúgbò o. Mo dúpẹ́ orí àdúgbò o. Mo dúpẹ́ orí àdúgbò o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àdúgbò o. Màmá ìdí Olúwa ṣáwọn bóun lẹ́nu mi. Màmá fòfólúwa o, máa dá kọjọkọjọ. Èèyàn tí Ọládàpọ̀ tó ń bẹ ní Canada. Black Daddy ní Canada, ṣáma dá kọjọkọjọ. Ṣètọ́jú Wándé ẹlẹ́ja, ìyẹn ló ṣe tó. Ṣètọ́jú Olúfúnmiláyọ̀, ìyá àbèjì mi. Ìyá àbèjì wíníwíní lójú orogún etí wọ́rọ́ kan lójú ìyá ẹ̀ gangan. Ìyá alájẹ ní Canada ò sábà gbóhùn rẹ̀ nìyí. Olúfúnmiláyọ̀ ìyá àbèjì, ìyá alájẹ ní gbogbo Atlanta pátápátá. Tímọ́tímọ́ oníyìídé máa dá kọjọkọjọ. Ẹ bá mi kí gbogbo Dallas ṣá máa dá kọjọkọjọ. Godmother ọba yé yé ló ní tèmi. Ọba Olúwayọ̀mí Fadé máa gbóhùn lẹ́nu mi ọmọ rere. Àkànbí yé mo bá rògbò godmother yé mo ní tèmi. Olórí Títíládé Àbẹ̀kẹ́ ló ní kí ẹran tán. Aláṣẹ Ayọ̀kadé African Delicacies. Ìyẹn ní gbogbo Dallas, Texas àti ní Canada o. Ẹ bá mi kí gbogbo àwọn CTM pátápátá pátá. CTM ìyẹn Christ Church Ministry ní gbogbo Dallas o. Títíládé ní kí ẹ o, ó ní kí ẹ dáadáa o. Ìyẹn ṣeun fún mi. Ó ní o ṣe o ṣe o ṣe o ṣe ẹkú àdúró tì í gidi gan. Ọlọ́run kò ní fi ẹ sílẹ̀ o lọ́lá Olódùmarè wọ́n bá. Ṣètọ́jú Olúwàbùnmi Patricia Adéjọkẹ́. Ṣètọ́jú Olúwàbùnmi àti Patricia. Wọ́n lè gbàgbé ẹ láyé bí o, Adéwùmí ṣá ló ní tèmi. Bámi ṣètọ́jú Adéjọkẹ́.
Adé.
Ọlọ́lá mo máa ròde ṣàmàdá kọjọkọjọ. Ṣètọ́jú Black Daddy ìyẹn ní Canada. Black Daddy. Ìyẹn ọkọ Táyé lolú òjì rẹ̀ ará ìsokun. Bámi kí Black Daddy mi. Ṣùgbọ́n ìwọ ló ń ṣọjọ́ ìbí lọ́wọ́ torí ẹ̀ láti bá ọ dúpẹ́. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lọ́lá Olódùmarè yọba ṣùgbọ́n. Ṣùgbọ́n mo ti ṣọdún yìí náà o, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Torí náà ta ló dàbí Ọlọ́run bàbá o? Kò sí o.
Kò sí o. Ìyá fòfolúwa kò sí o. Ìyá ìní Olúwa kò sí o. Aya kẹ́ni bọ̀bọ̀ kò sí o. Àmà
Kò sí o.
Èèyàn tí Ọládàpọ̀ kò sí o. Black Daddy ní Canada kò Black Daddy ní Canada kò sí o.
Sí o.
Ọkọ̀ táyé lolú o. Ta ló dàbí Ọlọ́run bàbá o? Kò sí o.
Kò sí o.
Ta ló dàbí Ọlọ́run bàbá?
Kò sí o. Kò sí o.
Ṣùgbọ́n ló wá pé síbi létí pé mo yíyan lógo. Yẹ́bà paríparí ọlá òun ṣé òní máa jẹ̀mú òdodo lórí ọlá sòpọ̀. Àyàkẹ́ni tó jọjọ ìbí lọ́wọ́lọ́wọ́ olórí títí ládé lóní kíyẹ. Àbọ̀kẹ́ adé lóní kíyẹ dáadáa. Ìyá ọba lóní kíyẹ. Ó ní òṣè mo yíyan lógo. Ibi tó sì yẹn dé. Ìwọ ò mọ̀ pé ó lè débẹ̀ o. Ọlásùpọ̀ mo wá ìyan lógo. Mo yìnyín o, mo yìnyín lógo. Mo yìnyín o, mo yìnyín lógo. Yóò ibi tó sì yẹn dé. Wọ́n wọ́n pé mo lè débẹ̀ o. Mo yìnyín lógo. Kàbíyèsí ọba aláyélúwà. One time. Lórí ṣùpọ̀ la ṣe mọ́pẹ́ wá, Olúwa ṣàánú adé, ọlásùnpọ̀ mi, àyàkẹ́ni, ọlárin oyè mi, màmá ìní, ìní Olúwa, màmá fìyìn, fìyìn fọlúwa, èèyàn ládàpọ̀, Big Daddy ní Canada, èèyàn ládàpọ̀, Black Daddy ní Canada, bá mi ṣètọ́jú wá dé ẹlẹ́ja, ìyẹn ló ṣògbò ṣáma gbóhùn lẹ́nu mi, bá mi ṣètọ́jú Olúwa fún mi láyọ̀ mi, ìyá àbèjì, ìyá alájà Atlanta, ìmùlẹ̀ òyìn adé gbóhùn lẹ́nu mi, yé bóyin ológo, ibi tó sì yẹn dé, ó mọ̀ pé ó lè débẹ̀ o. Oyin ológo lálálálálá, oyin ológo, mo tún bẹ́ẹ̀ kọrin yẹn sí. Ó nídìí tí mo ṣe tún kọ́ o. Ibi tó sì yẹn dé, ó mọ̀ pé ó lè débẹ̀, ó mọ̀ pé ó lè débẹ̀. Torí ẹ̀ mo ṣe kú òbẹ̀ mo tún bẹ́ẹ̀ kọ́. Máa kọ́ sà, àwọn kan sọ pé kò lè dá ṣe. Yébà ó pọ̀.
One time, one time, one time, one time.
Ṣùgbọ́n bẹ́bí máa gbóhùn lẹ́nu mi. Yébà. Àwọn kan sọ pé òní pẹ́tẹ́. Aṣẹ́ lójú àmọ̀ kòkó bí kílẹ̀ ó dàmọ́. Oko owó lára lè dùn láì ṣe pé wọ́n gbé. Ọjà wo la fọ́jú lè ta owó àgbo. Wọ́n tà túbọ̀ agbára rẹ̀ kọ́ o, àwẹ̀ rẹ̀ kọ́ kì í ṣe pé ó dára ó sọ. Kí n tó máa lọ lórí ìṣòpọ̀ títí dáadé ló ní kí ẹ olórí abẹ́kẹ́. Kí n tó máa lọ jẹ́ fún ẹ ní nọ́mbà yẹn o, kí n tó máa gbé ní àníyàn lọ. Ọlọ́run kò dá bí ènìyàn. Ènìyàn arónípé súbọ̀. Ènìyàn ìbá dàbí Ọlọ́run wọ́n yóò wá pé kó jò máa rọ̀. Wọ́n ìbá ṣayé bá ṣe fẹ́. Wọ́n ìbá torí ayé kòtò. Agbára ìbá pa wọ́n, ìbá pa wọ́n bí ọtí. Ènìyàn aráyé ẹ má kúyọ̀ ẹ kú òsì. Ó mà ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló bí mi, ìwọ kọ́ ló wò mí dàgbà àrònúkọ ẹ̀kú. Ẹ̀yin kọ́ lọ́lọ́wọ́, ẹ̀yin kọ́ lọ́lọ́wọ́, Ẹ̀rù sọ̀rọ̀ bí Elédùmarè àsọ̀rọ̀ máa yẹ ó. Ó sà lórí ìsúnpọ̀ kí n tó máa lọ. Ó ti ṣọdún iná, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún.
Àmín.
Tọmọtọmọ pẹ̀lú ọkọ rẹ tilétilé, ilé òní dàrú. Ṣùgbọ́n máa gbọ́ torí wọ́n lè kó ti tán. Ọba. Súpọ̀ wọ́n lè kó ti parí. Ọ̀nà tó ní wá gbégbá ó wá jẹ́ ọ̀nà ìyanu fún ẹ. Ẹ wò ó, ẹ ti wò. Ẹ wò ó, ẹ ti wò. Ọlá òtọ́ ọlá kù sẹ́yìn gbàmúrata. Orí Súpọ̀ ṣáàtì mú wọn lọ́wọ́, ọmọ anífowó ṣe ló lòdì. Ṣùgbọ́n kí n tó máa lọ, ó ní ẹ̀lẹ́ ẹkú àpérò ẹ̀rọra o. Súpọ̀ ẹ̀lẹ́ ẹkú àpérò ẹ̀rọra o. Olúwa ṣàánú Adéọlá Ṣùgbọ́n, happy birthday to you, the Lord bless you. Ohun tó bá dáwọ́ lé ayọ̀rísí rere lọ́nà Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀lẹ́ ẹkú àpérò ẹ̀rọra o. Ẹ̀lẹ́ ẹkú àpérò ẹ̀rọra o. Wọ́n bá mẹ́nu kúrò lẹ́gàn. Ọmọ rẹ̀ yìí lọ sọ. Ṣùgbọ́n wọ́n bá mẹ́nu kúrò lẹ́gàn. Ọmọ rẹ̀ yìí lọ sọ. Torí ẹ̀gàn mi ò yẹ yín. Bẹ́ẹ̀ ń pẹ̀gàn mi lolúwa tí mi ṣe o. Ṣùgbọ́n ẹ̀lẹ́ ẹkú àpérò ẹ̀rọra o. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ṣùgbọ́n títí ládé ló ní kí ẹ ìyẹn ìyá ọmọ. She said, thank you, thank you so very much for everything you've done for her. That is only God that can reward you. God bless you. Super. Wọ́n bá mẹ́nu kúrò lẹ́nu. Ọmọ rẹ̀ yìí lọ sọ. Bàbá Super. Wọ́n bá mẹ́nu kúrò lẹ́nu. Ọmọ rẹ̀ yìí lọ sọ. Super. Ẹ̀gbọ́n mi ò yẹ yín. Bẹ́ẹ̀ ń pẹ̀gàn mi lolúwa tún mi ṣe o. Ẹ̀lẹ́ ẹkún àpẹẹrẹ. Súpọ̀ máa gbọ́ talẹ́ni tó wà lẹ́yìn rẹ̀ tí o fi ń ṣakọ. Ọlọ́run ló wà lẹ́yìn rẹ̀ súpọ̀ tí o fi ń ṣakọ.
Ọdọọdún làláùsá. Ó dúró gbọ̀n gbọ̀n.
Díẹ̀díẹ̀. Talẹ́ni tó wà lẹ́yìn rẹ̀ ṣùgbọ́n tí o fi ṣakọ o. Ọlọ́run ló wà lẹ́yìn rẹ̀ tí o fi ṣakọ. Nítorí pé òun ló bá ẹ ṣe tí o fi ṣakọ. Ló ṣe yọrí tí o fi tẹ̀wọ́. Túbọ̀ Ọlọ́run mi ló yọ̀ ọ́, ó ṣe ń ṣe alágbára. Àràbà ńlá aládé ògo ṣe. Kí ni má fi sọ̀rọ̀ rẹ̀ bàbá? Àràbà ńlá aládé ògo ṣe. Happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ní. Àràbà ńlá aládé ògo. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yébà!
Àràbà ńlá aládé ògo ẹ ṣeun ṣeun.
Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ábà.
Àràbà ńlá aládé ògo ẹ ṣeun ṣeun.
Ó ti ṣọdún iná, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àràbà ńlá aládé ògo.
Kí n tó máa lọ óyá, olúborí àjàborí, ó ṣeun o, Ọlọ́run wa rọ̀ ó.
Túbọ̀ ṣeré ṣeré túbọ̀ ṣèyàn ṣèyàn ṣeré ṣeré.
Olúborí àjàborí lógún àìborí, ó ṣeun o, Ọlọ́run we love you, ó ṣeun.